Ìtàn àròsọ kan wà láàrin àwọn Gíríkì. Ìtàn yìí sọ pé alágbára kan wà tí a pè orúkọ rẹ̀ ní Atlas. Ó ní agbára débi pé ó lè ru gbogbo ayé léjìká rẹ̀. Wọ́n fi kún un pé Atlas ló mú ojú ọ̀run dání. Ẹ káàbọ̀ sí orí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Àdúrà mi ni pé nípasẹ̀ ìgé ìtàn tòní, Olúwa yóò fún yín ní ìtura bí ẹ ti ń tẹ́tí sílẹ̀.
Ẹ wo Aísáyà orí 53 ẹsẹ̀ 4. Lóòótọ́, ẹnìkan kó bá mi sọ pé lóòótọ́. Mo fẹ́ kí ẹ sọ sókè dáadáa nítorí pé kóhùn yín kó ga ju tèmi lọ. Ẹ sọ wípé lóòótọ́, lóòótọ́, ó ti ru ìbànújẹ́ wa. Ẹnìkan ó rí ọ, ó rí pọ̀ wà ní ìlera, ó sì wà dàbí ẹni pé ó di ìwúwo sórí. Ó wá wípé kí ló ń ṣe ọ́? Ó ní pé mo ní ìbànújẹ́ púpọ̀, mo ìbànújẹ́ kún ọkàn mi. Ìdí nìyí tí èjìká mi fi tẹ̀sẹ̀gbẹ́ kan, ìdí nìyí tí mo fi doríkodò. Mo lérò wípé Kristi ó ti ru ìbànújẹ́ rẹ. Kí ló wá dé tọ́pẹ́ yìí méjèèjì ẹ tún jọ ń ru ìbànújẹ́ kan náà? Eléyìí ò mọ̀gbọ́n dání. Ó ti ru ìbànújẹ́ tèmi. Mo ní ó ti ru ìbànújẹ́ mi. Àìsàn sọ pé mo ní ó ti ru ìbànújẹ́ mi. Ó ti gbé ẹrù yẹn kò lè jìkà rẹ. Ó ti gbé ẹrù yẹn kò ní ọkàn rẹ. Ó ti gbé ẹrù yẹn kúrò nínú ẹ̀mí rẹ báyìí, nítorí wípé ó ti ru èyí, ó kò rù yẹn mọ́. Lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa, ó sì ti gbé ìkáàánú wa lọ. Ṣé mọ̀, ẹnìkan sọ tí bá sọ pé jọ̀wọ́ wá bá mi gbé àga yẹn, bá mi gbé e láti ibẹ̀ yẹn lọ́sàn yẹn, ibẹ̀ yẹn wà lófo. Ibi tó wà lófo yẹn ó ti dùn mí níra. Mo wá lè fi nǹkan mìíràn rọ́pò ibi tí àga yẹn kúrò. Nígbà tí Ọlọ́run bá ti wá gbé ìbànújẹ́ rẹ kúrò, tó ti mú ìbànújẹ́ kúrò, gbogbo ìjìyà rẹ, tó ti mú ìbànújẹ́ mi kúrò, gbogbo ìbànújẹ́ mi ó ti mú kúrò. Eléyìí ni ìràpadà. Ẹnìkan sọ wípé mo wá sí ìsọjí, mo sì fi ayé mi fún Olúwa. Báyìí mo a ti tú mi sílẹ̀, ó sì tún wá ń gbé ìbànújẹ́ kiri. Ó tún wá sọ wípé mo wà ní àfonífojì, mo wà lókè, òye òye mi, gbogbo èèyàn dàbí ọ̀tá fún mi. Ó dàbí ẹni pé òfurufú gan ọ̀tá lọ́jẹ́, òòrùn ti di ọ̀tá, òjò gan dàbí ọ̀tá, àwọn ọ̀rẹ́, àwọn aládùúgbò. Dúró ná, dúró ná, dúró ná. Báyìí ó ti mú gbogbo ìbànújẹ́ rẹ lọ. Kí ló dé tó kì í rẹ́rìn-ín? Tó jẹ́ pé gbogbo ìgbà ló ń fajúro, gbogbo ìgbà ló máa ń ṣe lòdì sí gbogbo èèyàn. Ṣe ló dàbí ẹni wípé ìwọ àtòjìji rẹ tẹ́ ẹ jọ ń jà, tẹ́ ẹ kanra yín lẹ́sẹ̀, tó ń kan gbogbo èèyàn lẹ́sẹ̀ láyìíká rẹ. Ọkùnrin yẹn ó ti ní ìpòrúurú, obìnrin yẹn dàbí ẹni pé ó ní ìpòrúurú. Tó bá jẹ́ wípé kò tí ì mú ìbànújẹ́ rẹ kúrò lónìí, gbogbo ìbànújẹ́ rẹ yóò di mímú kúrò. Ó ti mú ìbànújẹ́ wa àti ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà tí a sì lù láti ọ̀dọ̀ Ọlọ́run tí a sì pọ̀n lójú ẹsẹ̀ 5. Ṣùgbọ́n a sá a ní ọgbẹ́ nítorí ìrékọjá wa. Ìrékọjá nítòótọ́ ó mọ́ mú ìpalára, ìdálẹ́bi, ṣùgbọ́n Jésù Kristi ó sọ wípé ó lágbára tó láti ru gbogbo ìrékọjá yìí. Ó lóun ó gbà á, ó sì òun ó gbé fún ẹ. Ọgbẹ́ ti inú wọ́n pè ní ọgbẹ́ inú, wọ́n pè ní jẹjẹrẹ. Ọgbẹ́ ti inú wọ́n sọ pé kò lè mí dáadáa. Ọgbẹ́ ti inú báyìí a ti pa lára nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀. Àti sọ fún mi, àti ẹ sọ sókè, àti nípa ìnà rẹ̀ a fi mú wa lára dá, a mú wa lára dá. Mo rí bàbá tí òun àtìyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó sì ní àwọn ọmọ láyìíká rẹ̀, ó sì ń bá gbogbo ẹbí sọ̀rọ̀ wípé a mú wa lára dá. Kì í ṣe bàbá nìkan ló ń gbà mú lára dá, ìwọ ìyàwó, ìwọ gẹ́gẹ́ bí ọmọ.
Gbogbo wa, gbogbo wa lápapọ̀, gbogbo wa, àwa lápapọ̀ ni amúláradá. Ṣé mo wà ní ìlera? Mo ń béèrè, àní èmi fúnra mi bẹ́ẹ̀, ṣé wo mi, ṣé mo wà ní ìlera? Èmi ni bàbá rẹ̀, o gbọ́dọ̀ wà ní ìlera. Ṣé inú mi dùn? Èmi ni bàbá rẹ̀, ìwọ náà gbọ́dọ̀ nínú dídùn. Ṣé mo lókun? O gbọ́dọ̀ lókun. Àwa lápapọ̀, ìràpadà gbogbo wa ni tó ń bọ̀ wá sọ́dọ̀ gbogbo èèyàn. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tó fi fún wa láti Calvary, ó ti fi fún ẹ, ó ti fi fún èmi. Mo jogún rẹ̀, mo rí gbà. Ohun tí mo sì rí gbà, ó ní mo sọ fún yín. Láti ọjọ́ òní lọ, láti ọjọ́ yìí, ọjọ́ ìmọ́lẹ̀ yìí, ọjọ́ tó tàn rokoṣo yìí, ọjọ́ agbára tòkè wá yìí, o kò ní rí bákan náà mọ́.
Ju ìtàn àròsọ lọ, Bíbélì sọ nípa ìtàn òtítọ́ tí ó sì dùn nípa Calvary, ìtàn òmìnira àti ìmúbọ̀sípò, ìtàn Kristi, ìtàn olùgbàlà tí ó ru gbogbo ẹ̀ṣẹ̀ aráyé. Torí náà, bí àjàgà rẹ bá wúwo, darapọ̀ pẹ̀lú wa bí Ọ̀mọ̀wé Kúmúyì yóò ṣe máa sọ nípa ẹni tí ó lágbára ju Atlas lọ. Orúkọ rẹ̀ ni Jésù. Jésù yìí lónìí kan ru gbogbo ẹ̀ṣẹ̀ ayé. Ṣáwo díẹ̀ nínú àwọn nǹkan tí ó yẹ kí o fi sọ́kàn nínú ìgbaniníyànjú yìí. Àkọ́kọ́, ìràpadà wà lárọ̀ọ́wọ́tó. Kristi ni ó nìkan ru gbogbo àjàgà wa tayọ̀tayọ̀ lẹ́yìn tí ó san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ wa, tí ó sì ru ẹ̀ṣẹ̀ àti àìsàn wa. Ìkejì, ìrònúpìwàdà tó ń mú wa wọnú òdodo, ìpinnu láti kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìlépa bọ́ sí ọ̀dọ̀ Kristi máa mú ìmọ́lẹ̀ àti òmìnira wá. Ìkẹta, inú ni ìsinmi wà. Ó lè rí ìsinmi gbà lónìí bí ìwọ náà bá dáhùn sí ìpè yìí. Ìwọ gan-an ni mò ń bá wí. Wá kí o sì rí ìsinmi. Wá, gbé àjàgà rẹ lé e lórí torí ó ń ṣe ìtọ́jú rẹ. Olùṣọ́-àgùntàn Kúmúyì ń bọ̀ báyìí láti tọ́ka wa sí olùgbàlà tòótọ́ tó lágbára. Mo rọ̀ ọ́ láti tẹ́wọ́ gba ìgbàlà àti ìwòsàn yìí lọ́fẹ̀ẹ́.
Ó ń fi ọkàn rẹ fún Jésù Kristi Olúwa nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn yẹn padà. Bó o bá fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, fún wípé kó ní ìfọwọ́kàn àtòkè wá. Nàwọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ nàwọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ nàwọ́ yẹn sókè, nàwọ́ yẹn sókè. Yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe lójú ẹsẹ̀, yóò ṣe nísinsìnyí. Lọ́gán tí o bá ké pe orúkọ rẹ̀, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Sọ wípé Olúwa, mo tọrọ àforíjì fún tàtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já ọ kulẹ̀ lẹ́tẹ̀yìnwá. Olúwa, mo wá báyìí, mo wá báyìí. Èrèdí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò ṣe, yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sì nawọ́ yẹn sókè. Sọ fún báyìí, Olúwa, mo jẹ́ tìrẹ, ìwọ nìkan ṣoṣo ni mo di tìrẹ, mo di tìrẹ. N kì í ṣe ti Sátánì mọ́, n kò kì í ṣe ti àwọn olubi olùṣe búburú mọ́. Mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fi ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ tó kó ti ṣe. Kò kọ̀ ẹnikẹ́ni tí ó bá ké pè é pẹ̀lú ìjólóòtọ́ sílẹ̀. Sọ fún un pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe é. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti finúfíndọ̀ jọ̀wọ́ kàtáyé wọn fún yín, Olúwa, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí yín, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fi ẹ̀ṣẹ̀ wọn sínú òkun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, Kí ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Mo sì gbàdúrà, Olúwa, wípé ìdáríjì tó ṣe sàn án, ẹ fi fún wọn báyìí. Òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó wá sínú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé mo mọ̀ pé ẹ ti ṣe, mo mọ̀ pé ẹ ti ṣe, a gbàgbọ́ pé ẹ ti ṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ kí hallelujah, Olúwa ti ṣe. Mo ní kí hallelujah, Olúwa ti ṣe. Ó ti mú àwọn ẹ̀ṣẹ̀ yẹn kúrò, ó ti dáríjì ọ́, ó ti fún ọ ní òmìnira, ó kò sì ní rí bákan náà mọ́. Gbogbo àwọn ará, gbogbo ọkùnrin, obìnrin, ọ̀dọ́, ní ibi gbogbo, níbikíbi, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Gbogbo àwọn arákùnrin, arábìnrin wa, lọ́kùnrin lóbìnrin tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ọkàn mi wá sọ́dọ̀ yín. Bá a sì gbàdúrà, bá a sì ń ké pè yín, mo ní yín lọ́kàn wípé níbi tẹ́ ẹ wà nínú ilé yín, níbikíbi tó wù kẹ́ ẹ wà, agbára iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló dé tá ò gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún ìsinsìnyí, a sì ń béèrè, Olúwa, wípé ẹ ó ṣe iṣẹ́ ìyanu àtòkè wá nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jìjàkadì là, àwọn apadà sẹ́yìn, ẹ mú wọn padà wá sí ilé. Ẹ fún àwọn onígbàgbọ́ ní okun. Gbogbo iṣẹ́ ìyanu tí ìwòsàn, tí ìdáǹdè ta nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè fún ẹnì kọ̀ọ̀kan, ká ẹ fọwọ́ ka ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. A kà sí wípé ẹ ti ṣe, a ó sì jẹ́rìí nípa rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ohun mẹ́ta ni a ti rí látinú ìwàásù tòní. Àkọ́kọ́, Bíbélì ni atọ́nà wa.
Bẹ́ẹ̀ ni.
Èkejì, ayé ń dúró dè ọ́ láti wàásù ìyìn rere. Ìkẹta, ayọ̀ tí mímọ̀ Kristi ó máa ń hàn nínú àti lóde fún wa. Àwọn èèyàn yóò mọ̀ pé a ti dá yàtọ̀ nípa ìfẹ́ wa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn nítorí pé Ọlọ́run bùkún fún wa. A gbàgbọ́ wípé ó bùkún ẹ̀yin náà. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa láti ṣàjọpín ìrírí yín, ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín.
Bákan náà, a fẹ́ fojú sọ́nà láti rí i pé a ní ìsopọ̀ pẹ̀lú yín, pàápàá jùlọ nínú ìpàdé ìsọjí kárí ayé tí ń bọ̀ lọ́nà. Ẹ fojú sọ́nà, ó sì dá mi lójú wípé Ọlọ́run yóò bùkún fún yín.
Ẹ ṣé púpọ̀.